Wàláì, mo ṣe káńsù Birmingham yìí ni.
Birmingham mo wà.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Anytime, anytime tẹ́ bá wá sí Birmingham, kẹ́ ẹ jẹ́ kí n mọ̀, máa pàdé yín.
Àbọ̀yè bọ́ síbẹ̀. À ń kí yín, ẹ dáhùn, ẹ dáhùn, bàbá bàbá, ẹ mọ́ta pàtírù. Àbọ̀rọ̀ àbọ̀yè.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ọmọ Sufi olálejò lọ́dà lóhùn lọ́ba tẹ́ yẹpẹ̀.
Your sniper ṣáà lè bẹ̀rẹ̀.
Ẹ Ẹ jọ̀ọ́.
Ìyá sheik ńlá ni wọ́n. Sniper, ẹ káàbọ̀, ẹ má bínú. Nǹkan tí wọ́n béèrè, wọ́n máa gba máìkì ńsìn.
Èmi
Wọ́n ní ẹjọ́ pé ṣé obìnrin, ṣé wọ́n ní èrè nínú Islam láyé àti lọ́run?
Ẹ ṣe mọ̀ pé nǹkan kan náà lèmi máa ń sọ ní everyday. Ṣe rí ẹ̀sìn wa, ẹ̀sìn Islam is obey, obey, listen and obey. Ẹ̀sìn wa nìyẹn, and that is what we understand. But tá a bá ní a fẹ́ mọ lo logic, there are some logic that will not work with ẹ̀sìn. It's not possible. Ẹ̀sìn is ẹ̀sìn. Ṣe rí i pé tá a bá fẹ́ gbé logic sínú ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀sìn yẹn, logically, to me, my understanding, kò ní any benefit fóbìnrin. Honestly, that is my observation, because àwa tá a jọkùnrin, tá a bá dé àlùjànnà, ìyàwó Ọlọ́run fún wa níyàwó 72. Nílé ayé yìí náà, wọ́n tún fún wa ní àyè pé a lè fẹ́ mẹ́rin mẹ́rin tí wọ́n ní a lè fẹ́ yẹn. Ó wà nù the same verse tí wọ́n dedicate fún obìnrin tí wọ́n ń pè ní Surati Nisai, verse 4.
Sniper, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé lóòótọ́ ni pé after mẹ́rin yẹn, then any unlimited amount of concubines?
Ẹ bẹ́ẹ̀ ṣe bí of course, tẹ́ bá ka verse yẹn, ó ní wa in khiftum alla tuqsitu fil yatama fankihu ma taba lakum minan nisa'i masna wa thulatha wa ruba'a. Fa in khiftum, ibi tí Ọlọ́run ti sọ, ó ní fa in khiftum alla ta'dilu fawahidatan aw ma malakat aymanukum. Aw ma malakat yẹn, lẹ́yìn obìnrin mẹ́rin yẹn, aw ma malakat yẹn, they are like spoils of war. Téèyàn bá ní, you are allowed to take them, they are yours.
Okay. Sheikh, mo fẹ́ bi yín ní question kan, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi clarify ẹ̀. Ṣé ní Islam, ṣé bàbá lè fẹ́ ọmọ ẹ̀ àbí kò lè fẹ́ ọmọ ẹ̀?
No, it's not possible.
Okay.
Àfi adopted àfi adopted son.
What about ẹni sùúrù, What, no, what about tó bá jẹ́ pé zina ló ti bí ọmọ yẹn? So for example, let's say you have one husband, one wife. Ọkọ yẹn wá lọ cheat lórí ìyàwó ẹ̀, ó dẹ̀ fún mistress ẹ̀ lóyún níta, that's considered as zina.
Yes.
Èmi rò pé Islamically wọn ò ní recognize ọmọ yẹn, although biologically and scientifically o, a mọ̀ pé wọ́n máa wà related, but Islamically wọn ò ní recognize ọmọ yẹn, wọn ò ní attach ẹ̀ mọ́ bàbá yẹn because she was made out of zina.
Outside of but yes.
So So a child like that, does that man have right to marry her? Yes or no?
No.
Mo lè prove you wrong o.
Anyway, ṣe mọ̀ pé gbogbo àwa ń bi, we are all learning. I'm open minded o. N tèmi mọ̀ ní lèmi ń sọ fún yín. So kì í ṣe pé mò ń jiyàn. Tẹ́ bá ní evidence to that, ẹ lè jẹ́ kémi náà because gbogbo ohun tí mi gbogbo ohun tẹ́ ń sọ fún mi lórí
Sniper, sniper, sniper.
Ẹni sùúrù, ó máa take me few minutes.
platform yìí,
Mo need ẹnìkan láti send ẹ̀ sí mi, but máa mú wá.
gbogbo ẹ̀ lèmi náà ń cross check. Ṣe mọ̀ pé anytime tí mo bá bá yín ṣe dialogue níbi anything tẹ́ bá mú jáde, èmi náà ń cross check.
Sniper.
Yes sir, bọ́dá mi.
Àdúrà wa gbà.
So that is ṣẹ́rí ntí mo mọ ntí mo ń sọ ní gbogbo ìgbà nìyẹn. Ṣẹ́rí díìnì Islam is à ń pè nǹkan kan ní sẹ̀míhìnà wa àtọ́nà. We listen and we obey, even though some of the things we listen and obey logically might not make sense to other people, but that is why it's called religion.
Ẹ bọ̀ ọmọ tó ṣẹlẹ̀.
Ó yé mi.
Báwo dáadáa? Bẹ̀rẹ̀ ń gé àmàkà ṣe ó gba Hausa náà.
Mo gbọ́ Hausa gidi.
Mọ kókó òṣèré ń gbọ́ sọ ọmọ Zango. Komai da komai aka gaya maka, wallahi in kana tunani, wallahi kiriya ne duka.
Eh, kana ji, na understand. Ẹ jẹ́ kí n ina jin Hausa, bari ẹ jẹ́ kí n fọ Yorùbá kí àwọn tó wà lórí platform náà gbọ́. N tẹ́ ń sọ ìgbà míì, ṣé bẹ́ẹ̀ yẹn làwa náà, tèmi náà bá jókòó nígbà míì tí mo bá ro àwọn ọ̀rọ̀ yẹn míì sometimes, but this is the issue. Ṣe rí i pé gbogbo ìgbà tí kinní yẹn happen, àwọn ò sí ń bẹ̀. It is dem say, dem say, dem say làwa náà wá bá. And this is why it is a religion. Do you understand? Kì í ṣe pé àwa ń bẹ̀.
No, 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 but you don't understand. The religion tí ó bá make sense here could make sense to anybody.
Ó yé mi.
Listen, listen.
Intent ṣe mà kò make sense to you because you don't believe or you don't adhere to.
No, no, sórí iye sọ fún ẹ, Àkànbí ọlọ́ba mọ kéwú, olówó Èkó mọ kéwú, èmi ò mọ kéwú. But àjókòó akọ̀kọ̀ lórí pé ṣé kí ni ìṣó make sense ìṣà, ṣé ó ṣé èèyàn lè ṣe bẹ́ẹ̀? Àdúrà ibi tí wọ́n wá sí ẹ̀wọ̀n Birmingham bí àdúrà kan fi ṣe bẹ̀yẹn. It's called hard work.
It's true.
Wọ́n wá ní kí wọ́n fàdúrà ṣe ìlú tí àwọn dẹ̀ ń ṣiṣẹ́ tí wọ́n bẹ̀. They work in London and UK 7 days a week lọ́ fi ṣiṣẹ́. Ìwọ́n ń gbàdúrà 7 days a week. Wo yàtọ̀ méjèèjì náà.
No, iṣẹ́ ṣe mà ilé mi náà fi ń sọ fún yín pé tá a bá fẹ́ lo reality àti logic, religion will not make sense.
But Sniper, ṣé àwọn ẹ̀ náà ń borí, wọ́n ń borí náà, wọ́n wọ̀ jáàbù.
No, àwọn ọmọ tèmi, ṣe mọ̀ pé èmi wà very secular. Mo wà very secular. I'm very open minded. This is the reason why. Ṣe mọ̀ pé tó bá tó
Mo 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 ń bọ̀ ilé ẹ̀, ọmọ àkọ́bí yẹn, ọkọ a máa fún lọ́kọ gidi, àlè fún lọ́kọ mùsùlùmí. Wọ́n lọ pé
No, ọkọ èmi ò lè, ọmọ mi ò lè fẹ́ anybody àfi Muslim.
Wàhálà kò ní fẹ́ mùsùlùmí pé yẹn fẹ́ ṣe. Bẹ́ẹ̀ mi
Ẹ mà bros mi nígbà míì ṣe ní gbogbo tẹ́ mọ̀ sọ nígbà míì, a lot of it makes sense o, very well, especially the sister on the platform. Mi ò mọ̀ tó bá jẹ́ àná ni or àbóni, she was saying something about the treatment obìnrin yẹn, and it's very true. It's very, very true. Sometimes èmi gan máa feel pé bí pé we are unfair to women because èmi bó lèmi ṣe lè rí níyàwó mẹ́rin nílé ayé, mo tún lè ní àwọn concubine, á tún dé heaven, wọ́n tún gbé 72 lé mi lọ́wọ́. Ó lè jẹ́ pé obìnrin tí mo ní nílé ayé náà, òun náà dé heaven, òun náà ò fẹ́ mi mọ́, òun náà fẹ́ taste something else. Why is she not giving that same opportunity?
Sniper, jẹ́ kó rí ẹ pé nǹkan tó ń bẹ sọ kó gbọ́n tó ń sọ. Àwọn tó wà níbi gbọ́ nǹkan tí olówó Èkó ń sọ. Ṣó ń gbọ́? Má tán rẹ̀ mọ́ ìfọlọ́ǹbẹ jọ bàbá mi, má ò ní ṣìṣe.
Àmì, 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 àmì.
Bẹ́ẹ̀ ní kẹ́mẹ́kà tó máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí kò make sense. Ok, dúró sí i. Ò ń pè mí lẹ́gbọ̀n, pè mí gbogbo ẹ̀. Ṣé mi mo bí ẹni? Ibi ìfẹ́ Ọlọ́run lórí lára mi.
No. Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ mo bá kàn bí náà, wọ́n rí ìfẹ́ Ọlọ́run lára mi ni. Wáì tí ó wà rí bẹ́ẹ̀, wọ́n á gbé lọ síbi tí mi ti gbédè kan ní màsà àsálà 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 bá wo. Alẹ́ wàsálà.
Yeah, Sniper, Allah wife lóhun ní ìbéèrè, ó dàpọ̀ ti ṣe tán. Allah wife.
Okay.
Ok.
Mr. Sniper, just one question.
Yes, Alex wife.
So, do you consider Muhammad to be the best example for humanity? Ṣé rò pé Anobi is the Yoruba me is not very great. Is the
Ó yé mi tẹ́ ẹ sọ, yé mi.
Yeah.
Yes, Islamically, religiously, yes, is the best of all creation.
You are a politician. You're like my father, very diplomatic.
No, I
It's good. Don't worry. Mo like it better. So, mo fẹ́ bi yín, ṣé was Muhammad or would you consider Muhammad to be a sinner?
okay.
Ṣé Allah mi mọ̀ bó máa sọ Yorùbá ẹ̀ṣẹ̀? Ṣó ṣẹ̀? Was Muhammad a sinner?
Ṣé ẹlẹ́ṣẹ̀ ni?
Okay. Then ẹlẹ́ṣẹ̀ everybody. Yes. To me, but Islamically or based on kini adini wa ti Muslim, we see pé Muhammad ò lè ṣẹ̀ àbí kò ṣẹ̀ rí. But to me personally, logically, with some things I have known now, yes, everyone is a sinner.
Ok, ṣé tó bá jẹ́ pé Allah ló sọ nínú Quran pé Muhammad was a sinner, ṣé máa gbà á bẹ́ẹ̀?
Yes.
Ok, mo kàn fẹ́ fi verse kan hàn yín. Ẹ jọ, olówó, can I have big screen? 'Cause mi ì rántí verse yẹn, but mo ti download ẹ lẹ́nìí.
Approve or reject the most progressive constitution ever proposed for any nation in history? Yes or no? Chile voted no. The Big Picture asks why, a question that delves into the very foundation of Chile and to the dark heart of its relationship with indigenous people. The Mapuche
Olówó Èkó, ẹjọ́, ṣé mo lè sáré bí wọ́n ní nǹkan kan?
On Al Jazeera.
Ẹ bèrè.
Mr Sniper.
Yes, aunty mi.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir. Ẹ jọ̀ọ́ sà, mo ìbéèrè mi jẹ́ just one, ẹyọ kan péré ni. Ṣé lè gbé ìgbé ayé tí you said ní Islamically and religiously pé is the best man. My question now is, can you live the kind of life that man lived during his lifetime? Ṣé lè gbé irú ìgbé ayé tí Muhammed gbé?
No.
Thank you.
Wọ́n bá ẹ fẹ́ lọ sẹ́wọ̀n.
Sniper.
Yes.
Yóò lè fún mi lọ́mọ igi fẹ́?
No. Ṣé bó ti ó ti dàgbà ní ìsìn, she's 22, there's no problem with that.
Èmi ó lè gbà, ó lè bóyá mọ̀ mi ò wà kí n fẹ́ mọ́ ẹ.
Tẹ́ ẹ̀ bá ti ń kírun, ṣé bí Mùsùlùmí ni, tẹ́ ẹ̀ bá ti ń kírun, kò sí wàhálà.
Ẹni ibi ní ẹsẹ̀ nǹkan wíwá ìyẹn ò sí. Wàláì. Wọ́n ká padà bọ̀ ná ogun ọjà lù.
Ṣé ẹ mọ̀, yàtọ̀, it's not easy ṣá, but ever since I've been on this platform, ó láwọn nǹkan kan tẹ́ ẹ ti sọ lórí platform tèmi náà ti check àwọn nǹkan kan, but it's not easy ṣá, but
Wàláì, wàláì tàlàì ká mọ́ sí ẹni.
Ṣé ẹ mọ̀ problem wa, ṣé ẹ mọ̀ problem tó cause wa, especially àwa Muslim? Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ gbogbo ohun tá à ń rí, tá à ń sọ lónìí, tá à ń kà yìí, they were not available for anybody.
Because they read it in Arabic.
Nígbà náà, tí nǹkan kan ò bá yé wa, àfi ká lọ sọ́dọ̀ àwọn aláàfáà. Any explanation tí wọ́n bá fún wa ń làwa ń fi ń ṣiṣẹ́.
But Sniper, ó tí kú mbẹ náà títí bó ṣe ń sọ̀rọ̀ yẹn náà.
Àbàtẹ bá gbọ́ nǹkan tó sọ, wọ́n ní gbogbo nǹkan tó wọn bá pàdé ń bí pé òótọ́ ni, àmọ́ wọ́n ní kò rọrùn àti fílẹ̀ wọn ò fẹ́ tán, bọ́tẹ́ bá gbọ́ bó ṣe sọ yẹn.
Díẹ̀ díẹ̀.
Exactly, it will take time.
Ok, ẹ jẹ́ ń jẹ́ sí kan lẹ́yìn. Ṣé Sniper tẹ̀ ń wo ìṣe ń gbọ́? Apá kan mi níbi itan wọ́n bí ẹsẹ̀ yẹn, ìlú ẹ̀, ìlú wọn ti wá bọ̀, wọ́n wà ń Ghana. Sniper má burú mi náà.
Bẹ́ẹ̀ ni.
Tó sábà tẹ̀ ń sọ mo mọ ti fún tẹ̀dọ́ wọn. Tí wọ́n bá fẹ́ mọ̀ bí tẹ̀ ń wò yìí, ṣe áàfù mi lẹ mọ̀ lẹ́ni mo sọ fún yín lẹ́ni. Sniper tẹ̀ ń sọ̀rọ̀ yìí, eléwì ọmọ àbíkọ́ tẹ̀ ń gbé wọn wọ́tà mú wọn ni mo mọ̀. I try to tell them pé ṣé rí lifetime gbé pọ̀ ní kínní. Sniper wà láìta lẹ́bẹ̀rẹ̀ kí wọ́n ní àbùkù àti mi náà rò. Àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yìí, Àkànbí ọlọ́gbó wà láì nǹkan tó ń ṣe. Lẹ́yìn ayé pẹ̀lú tèmi, ànábì náà jẹ́ lọ́dọ̀ mi. Olówó Èkó ànábì, olówó Èkó ànábì ni o. Because kí ìyá kan á sọ, ẹ dẹ̀ wò pé ṣé òótọ́ ni àbí irọ́ ni? Ṣé mo wá ponú tó báyìí ni? Ẹ̀ẹ́n, ó ga o. Báwo ni máa kírun tọ́lọ̀ ń da ẹ ọmọ Ògbómọ̀ṣọ́ ní wà Ghana? Wọ́n wá jẹ́ pé wọ́n wá sọ̀rọ̀, wọ́n á ní èdè tiẹ̀ kò dùn àfi Lárúbáwá. Tẹ́ bá sọ̀rọ̀ tó ju wọn ní sàlẹ̀ wàsálà.
Èmi náà Sometimes mo máa béèrè because ẹ mọ̀ tí tó bá jẹ́ pé èèyàn ń kú padà bọ̀, tí mo bá tún kú padà bọ̀, Yorùbá náà mo tún fẹ́ jáde, mo tún fẹ́ padà wá. Because
Wọ́n ṣe Yorùbá ẹ̀ ṣe bí kinní ni àìná lọ́nà yìí.
Bí o ìdásẹ́ mà yóò ṣe Ghana wọn bí mi sí bí o pé.
But Sniper, ṣe mọ̀ pé àwọn àfáà kan wá bí lọ́jọ́ kan, ó kò tí ó máa ti tó bí 5 days ago now. Ó dẹ̀ sọ pé ìran Yorùbá wo, ó dẹ̀ ṣépè fún ìran Yorùbá pé ìran Yorùbá ò dáa, pé ìran Lárúbáwá ló dáa jù. Kò sí nǹkan tí ò fi Yorùbá wé.
Kò sí ní tó kò àní àní kò sí ní tó tó Yorùbá nílé ayé yìí.
Ọ̀gá o.
Ṣé bí Ghana wọn bí wá sí? Mi ò mọ bí èpè ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lèmi ti wá sí náà, mi ò dé Nàìjíríà rí báyìí. Ṣé bí Yorùbá mò ń fọ yìí ní Ghana yẹn, ní Ghana ibi tí wọ́n ti bí wá sí, Yorùbá làwọn parents wa bá wa sọ.
Yorùbá ló ń Sọ kò tí mò ń fọ èdè ló ń sọ yẹn. Wọ́n ń fọ Yorùbá, máa ń sọ Yorùbá ni.
Wọ́n máa sọ no, ṣé bó ṣàyè yín ṣá?
Da ni za ka bude ido wallahi.
Ó yẹ yín ṣé bí tí mo sọ yìí.
Sai nuna maka.
So sometimes, ṣe rí gbogbo Lárúbáwá lójú, to me, èmi ò rí Lárúbáwá as anything, to be very honest. Mo ti lọ sí ìlú Lárúbáwá, there's nothing there to, kò sí ní tó wà níbẹ̀ tó entice me at all. I will choose Yoruba today, I will choose Yoruba tomorrow, I will choose Yoruba the day after.
O ti o ní O ní choice wọn.
There's nothing, there's nothing. There's nothing Arab about, but ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tá à ń sọ yìí, ní tí wọ́n ti fi bí wa ni, this is the way we were brought up. So even though téèyàn bá rí àwọn evidence, kò wá very easy kéèyàn ó kàn mú evidence yẹn bẹ́ẹ̀. It will take time to sit in slowly.
Yeah. Àkànbí àti iṣẹ́ ẹ rántí nǹkan tó ń sọ yìí. Ẹ rántí pa ní sísítà kan, ẹ má dárúkọ ẹ̀. Ó sọ fún wa, wọn ló máa ọmọ ẹ̀wọ̀n Islam nísìnyí ti kú òǹbẹ̀. Àwọn ọmọ ìtàn máa ń gbàwé, wọ́n máa ń wò báyìí, wọ́n ń pè káfíìrì àbí kí wọ́n máa ń pè wọ́n. Ṣé ẹ rántí àbọ̀ rántí?
Yeah.
Ẹ wo bros mi, Ẹ jẹ́ ká wo Suratul Ahzab ní Quran 33:37 níbi ọ̀rọ̀ kínní Zaid ọmọ Anabi
Aránṣí.
Saheed àti Zainab, bẹ́ẹ̀ ni.
Àti Zainab bin Josh tí Anabi gba Adopted kínní.
Bẹ́ẹ̀ ni. Tó gbàyàwó ẹ̀.
Ok, ẹ wá tún lọ sí Quran 33:53. The same Zainab tẹ bá rí di tẹ bá rí di
Bẹ́ẹ̀ ni, níbi tó ti sọ pé ẹni tó bá ń wa bọ̀ ńlé ṣèbí bẹ́ẹ̀ ni tó lẹ́ni tó bá fẹ́ wá wá, ó ní tó bá ti jẹun tán kò gbúdọ̀ sọ̀rọ̀, kó kàn máa lọ ni.
ẹ máa gbọ́ ò tẹ ẹ mọ ẹ mọ the reason why tí
Olówó Èkó, ibi kankan wà tí mo tún fẹ́ sọ fún yín nípa verse yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mr Sniper, ẹ jẹ́ kí n sọ fún Olówó Èkó kí n má lọ gbàgbé.
Ok.
Olówó Èkó, kó tó di pé lady yẹn fẹ́ bọ̀bọ̀, kó tó di pé lady yẹn fẹ́ adopted child yẹn, lady yẹn ò fẹ́ gbà fún bọ̀bọ̀ yẹn.
Ẹ 33:36 lẹ́ ń sọ yẹn.
Ẹ lady yẹn ò fẹ́ gbà fún bọ̀bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Áyà wa sọ̀kalẹ̀ wípé n tí Muhammed bá ti sọ àti Allah pé wọn ò gbọdọ̀ yí padà.
àti aláàbàdì sọ bẹ́ẹ̀ ni. thirty three thirty six níbẹ̀ yẹn, 33:36 ni.
Now the question now is, after tí mo rò pé lady yẹn ò ní choice mọ́, ó padà gbà fún, ó padà gbà láti fún.
Saheed.
Now another same aya yìí tún wá padà reveal.
thirty three thirty seven bẹ́ẹ̀ ni.
Please, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Olówó Èkó. Mo fẹ́ kẹ́ ẹ fi ṣe topic ẹ ó de ọjọ́ kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ from the beginning. Some people say we are lying. Let's start from the beginning.
No, kì í ṣe kì í tẹ bá rí di
Bó ṣe trick, bó ṣe lo gbogbo gbọ́n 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 gbọ́n.
Kì í ṣe rọ ṣe rí i pé tẹ bá wo tẹ bá wo tẹ bá wo tẹ bá wo asbabu nuzul aya yẹn, ṣe mọ̀ pé the same Zainab bint Josh, ìjọ tí Anabi fẹ́ fẹ́ sílé, Anabi wá decide pé àwọn fẹ́ ṣe small get together, like small, wọ́n fẹ́ gé nǹkan díẹ̀ fáwọn sàábà pé kí wọ́n wá jẹun.
Ìyá wa òun náà ni wọ́n fẹ́ sọ ń pa ẹ̀, òun ni sniper fẹ́ sọ ń pa ẹ̀.
So ìgbà táwọn sàábà wá jẹun tán, tó yẹ kí wọ́n dìde lọ, Anabi fẹ́ báyàwó ẹ̀ sùn.
Òótọ́ ni sniper sọ, wọn wá lọ, àwọn èèyàn wá ń sọ̀rọ̀, àwọn kan ti mutí yó.
Wọn ò wá fẹ́ lọ, wọ́n wá takú, wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n dúró títí
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni sniper get ẹ̀.
Kan wá ń gossip láàrin ara wọn.
Títí títí dalẹ́. Anabi sì fẹ́ kí wọ́n lọ sódà tó lè báyàwó sùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá lọ.
Bẹ́ẹ̀ ni Sniper.
Ìjọ́ kejì, àyà wa sọ̀kalẹ̀.
Aya sọ̀kalẹ̀, bẹ́ẹ̀ ni.
Àyà wa sọ̀kalẹ̀ pé gbogbo ẹni tó bá fẹ́ lọ sílé ànábì o, ẹ lọ nígbà tó jẹ́ pé tẹ́ bá ti jẹun, ẹ má máa jókòó sọ̀rọ̀ o.
Ibẹ̀ ni 33:53 yẹn, ibẹ̀ ló ti sọ̀kalẹ̀. Ànábì ó gbúdọ̀ jẹun kó má sọ̀rọ̀, tó bá ti jẹun tán kó kàn máa lọ.
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Allah wá ní ojú máa ń ti ànábì, ṣe rántí ibẹ̀ yẹn? Ọjọ́ tí mo kà mo rẹ́rìn débi pé
Ọlọ́run fẹ́. Ẹ̀hẹ́n. Ṣẹ́rí ṣẹ́rí me as a Muslim, to be very honest, ibẹ̀ yẹn ó rú mi lójú díẹ̀, kò yé mi.
Allah.
Aláàdì cast.
Ṣẹ́rí pé
Sniper, sniper.
Máa ń bà lẹ́nu yín, àgbàlagbà ìmáàmù.
No, ẹ mọ̀ àwọn nǹkan míì nígbà míì tí wọ́n mọ̀, ṣé ẹ mọ̀ pé verse yẹn, èmi máa rí ìdí ẹ̀ tẹ́lẹ̀, mo máa fi kírun and I'm happy, and then not until gbogbo àwọn tí mo nǹkan tí mo gbọ́ lórí platform yìí kémi náà tó lọ investigate àyà yẹn gidi, kí n tó wo gbogbo asbabu nuzul àyà yẹn.
Wọ́n bá dé ká báwọn èèyàn wá ṣe ámì.
Do you understand? So èmi ò wá rí the reason why téèyàn máa fi rú àyà báyìí kírun táwa máa sunkún táwọn máa ṣe àmì lórí ẹ̀.
Because kò sí nǹkan kan ẹkún lórí irú ọ̀rọ̀ báyìí. So
Sniper.
So sometimes àwọn ọ̀rọ̀ yẹn, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó kàn rí bó ṣe rí bẹ́ẹ̀ tọ̀, àfi ká sáfi ilẹ̀ bó ṣe wà.
No choice.
Sniper, màá pẹ́ ọ̀rọ̀ àṣùgbọ́.
Olówó Èkó. Olówó Èkó.
Mo ti gbọ́.
Mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣẹ́rí this topic, this Zainab of a thing. Mo fẹ́ kẹ́ jẹ́ ká treat it from the beginning. Bí lady yẹn ṣe pàdé bọ̀bọ́ yẹn, bó ṣe bí ẹ mọ̀ pé wọ́n ní ọmọ ẹrú àbúrò ẹrú ìyàwó kíní ni àyàwó.
Ẹ family ni.
Mo fẹ́ ṣe rí Olówó Èkó, mo fẹ́ ká mú from Genesis, bó ṣe pàdé, bó ṣe fẹ́, bó ṣe introduce ẹ̀, báyà ṣe sọ̀kalẹ̀, tí da another àyà tó wà sọ̀kalẹ̀ pé òdà òfìlẹ̀ a tún ti fún ẹ náà kí ìwọ náà kò fẹ́. Mo fẹ́ ká treat ẹ from the beginning to the end.
Ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ wo, ó ní àyà kan tí mo tún, anyway, àfi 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 kí
Sọ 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 sọ. Sọ.
Ó ní àyà kan tí mo rí kíní yẹn, mo investigate kíní yẹn for a time, tó jẹ́ pé àwọn tí mò ń wá ń rí níbẹ̀, ó ní àyà kan nínú Quran tọ́lọ́hun sọ nípa Alat, Almanat àti Al-Uzza. Ok, téèyàn bá wá lọ nú asbabu
Bẹ́ẹ̀ Sniper, ó dàbà de kà á fún yín, ṣé ibi tó ti ní òun pa wọ́n pọ̀ sí ẹyọ kan?
Exactly.
Ok, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀, téèyàn bá wá wo asbabu nuzulu that particular verse, nígbà tí according to the, tẹ́ bá wo, ó ní tẹ́ bá wo Ibn Ishaq, àbí ó wà ní Ibn Ishaq book tí wọ́n ń pè ní Tabakat al-Kabir, ibẹ̀ ni full story yẹn wà. The story was nígbà tí aya ṣe é mọ̀ the reason why tí aya yẹn fi sọ̀kalẹ̀. The reason why tí aya yẹn fi sọ̀kalẹ̀ ni pé Anabi ó fẹ́ káwọn ará Quraysh, àwọn tí wọ́n ń rúbọ yẹn, ó fẹ́ kí gbogbo wọn ó di Muslim by force. So the only way he can do that was to tell them pé Ọlọ́run táwọn náà ń bọ yẹn, ipe nǹkan kan náà ni they can intercede, that Allah, Almanat, Al-Uzza náà can intercede. So nígbà tí àwọn Quraysh gbọ́ pé Anabi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, inú wọn dùn. So gbogbo wọn wá pàdé, gbogbo wọn ṣe, they prostrated and said, "Ah, great be he, Lord of the world." Inú wọn dùn. So ìgbà táwọn mùsùlùmí wá gbọ́ pé irú àyà tí ó sọ̀kalẹ̀ ní òun tá ànábì sọ ní, àwọn bá ní, "Ah, are you not the same person tó sọ fún wa pé Allah àti Manat àti Al-Uzza ẹbọ ni wọ́n tún lè intercede lọ́dọ̀ Ọlọ́run?" Ànábì bá tún change ọ̀rọ̀ yìí pé, ah, Satan, ìgbà tí àyà yẹn ń bọ̀, Satan ló gba àyà yẹn, ló wá tẹ̀ ní ọ̀rọ̀ yẹn. So it means Satan ló wá tẹ̀ ní mind ànábì tá ànábì fi sọ bẹ́ẹ̀. Another àyà, but so kí ni yẹn, I didn't really understand. So if Satan can intercede and change the words of Allah, that means ṣáwọn ọ̀rọ̀ míì náà tó wà nù Kùránì yẹn tó jẹ́ pé Satan ti tamper with me àbí bò? So sometimes it's just too confusing. It's too confusing. But there's nothing we can do.
Mr. Sniper.
Yeah. There are many things we can do.
Mr. Sniper.
Yes, sir. Ah, yes, ma.
There is something.
Gbogbo nǹkan tó wà nínú Quran pátápátá, kò sí anybody tó reveal. Gbogbo tó wà nínú Quran, inú Bible ni Muhammed ti mú gbogbo ẹ̀.
It's all fabrications.
Wọ́n fabricate, wọ́n mú gbogbo, ó ní bọ̀bọ̀ kan tó máa ń kà á fún gbogbo nǹkan tó wà nínú Quran pátá. Story inú Bible ni wọ́n tiẹ̀ tó wá ṣé wá tún rí story inú Bible yẹn gan, wọ́n tún wá kọrí ẹ̀ sísàlẹ̀. Gbogbo irọ́ oríṣiríṣi wọ́n á fi sí, wọ́n á yọ kúrò, wọ́n á fi sí, wọ́n á yọ kúrò. Kò sí anybody kankan tó reveal anything to that man.
Ẹ mọ̀ àti ẹ wo but the problem, the issue ni pé Bible yẹn náà tún ní problem tiẹ̀ náà lọ́wọ́.
Fọ́ọ̀jì náà ní gbogbo ẹ̀
Of course, everybody mọ̀ pé contradiction wà ńbẹ̀, of course.
Kì í ṣe contradiction gan nìkan, there's Bible náà tún ní personal problem sí tiẹ̀. So like we keep saying, everybody should just believe, take anyway. Ọlọ́run ló mọ̀.
Sniper, Sniper bàbá.
Never.
Yes, sir.
Ẹ jọ ẹ Mọ́mọ́dù bó ṣe wà yẹn, a gbọ́ pé ìyàwó 11 ló fẹ́.
12 wife and 11 wife. Gbogbo wọn lẹ́yìn Aisha nìkan tẹ́mi lè prove pé kò bímọ fún, because Aisha ò lè ever bímọ fún Mọ̀mọ́dù kí ọmọ bá ọmọ ọdún 9.
No, kì í ṣe gbogbo àwọn ìyàwó tí ànábì fẹ́, Khadija nìkan ló bímọ. The next ìyàwó tó bímọ eléyìí ò ṣe ìyàwó, but she was a concubine.
Àwọn yòókù.
Ní tí wọ́n ń pè ní Maria, ẹni wọ́n ń pè ní Maria Al-Qibtiya.
Maria, Maria the Copt.
Òun ló bí Òun ló bí Ibrahim fún wọn, Anabi Muhammad sallallahu alayhi wa sallam.
Olóṣó bímọ fún Mọ̀mọ́dù náà. Olóṣó ló bímọ fún Mọ̀mọ́dù, oníṣìnà ni Mọ̀mọ́dù náà.
Òun ló start gbogbo kíní yẹn náà, òun ló kọ́kọ́ ṣiṣẹ́ olóṣó, ló kọ́kọ́ jalè, ló kọ́kọ́ ṣe gbogbo ẹ̀.
But ọmọ mélòó ni ọmọ sniper Sniper, ọmọ mélòó ni Mọ̀mọ́dù bí?
Ṣẹ́rí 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 Maria Al-Qibtiya. Bí pa àwọn ọmọ six or seven, I'm sure.
Seven.
Òkè ọmọ seven. Gbogbo àwọn ọmọ seven yẹn,
Wọn mi ò ló ṣe
Yes.
lẹ́yìn Fatima nìkan tó gbẹ̀yìn ayé ẹ̀, àwọn yòókù ní gbogbo wọn kú tó fi Mọ̀mọ́dù kú.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn yòókù kú. Yes.
Kò lè gba àwọn ọmọ ẹ̀ là.
Ìgbà tí Fatima náà tó wá kú, wọ́n ní kò pẹ́ tí Fatima náà tó fi kú.
Ẹ ṣe mọ̀ pé ikú Fatima yẹn, there were so many issues relating to ikú Fatima.
No, ẹ̀yẹ má worry, ẹ má worry, nǹkan tí mo fẹ́ fàyọ lílé bí Mọ́mọ́dù ti kú, kò pẹ́ Fatima náà kú. So right now, níbo ni family house Muhammadu wà ní Saudi yẹn?
Oh, ṣe mọ̀ pé Fatima náà bímọ, Fatima bí Hassan àti Hussein.
Yes.
Hassan àti Hussein náà bímọ.
Níbo ni wọ́n wà ń sìn? Níbo làwọn family wọn wà báyìí? Síbo ni níbo ni family house Muhammadu?
Okay, this is Another, that is another topic, because ṣe mọ̀ pé gbogbo ìdílé Anabi Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n pa ní Kufa nígbà tí Imam Hussein lọ sí Kufa, tí wọ́n pè ní Kufa, ibi tí àwọn
Kí làlá wa ń wò tí ò fi lè gbìjà Muhammadu? Muhammadu ti fẹ́ kú.
Ṣe Ok, Bani Umayya, wọ́n ń pè family kan ní Bani Umayya. Àwọn Bani Umayya yẹn, wọ́n ní personal problem with the household of Prophet Muhammad. So nígbà tí àwọn Bani Umayya gba caliphate, wọ́n gba khalifa anabi nígbà náà, Muawiya ló gba khalifa, ọmọ rẹ̀ ni wọ́n ń pè ní Yazid. Yazid ni governor nígbà náà ní Iraq. So Yazid, ìgbà Yazid, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n bá invite the rest of the household of anabi pé kí wọ́n máa bọ̀ wá sí Kufa. Àṣé trap wọ́n set fún wọn. So on the way coming ni wọ́n pa gbogbo wọn àti kéékèèké gbogbo wọn. Ibi tí wọ́n ti clear gbogbo family anabi nìyẹn.
So Muhammadu ọ̀rẹ́ wa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa Òrílẹ̀ ayé wa.
So gbogbo ọ̀run àti Bẹ́ẹ̀ ni.
So the whole family, even àtìgbà tí ní.
Because èmi, nǹkan tí mi máa ń imagine, nǹkan tó pé ká máa kò ṣe gbogbo nǹkan tí à ń kà mí gbà yìí máa fi wonder lórí Muhammadu, but why tíyàn máa fi pe rẹ̀ ní òjíṣẹ́ Allah? Kò dẹ̀ sí traces kankan tá a lè mọ̀ nípa Muhammadu. Kí lẹ́ evidence pé Muhammadu wálé ayé báyìí lẹ́yìn story tí gbogbo wa ń kà? Ọ̀rúnmìlà tẹ̀ ń sọ, tá à ń sọ nílẹ̀ Yorùbá yìí, tẹ́ bá family Ọ̀rúnmìlà wà, family Ọbàtálá wà, family Ògún wà, ojúbọ gbogbo wọn yìí wà. Is an full evidence. Tẹ́ bá lọ sí ìdí Ifá, Ifá sì wà bíi tàpínlẹ̀, ó sì wà bíi tàtijọ́ ti now.
Ṣé family ṣé Ibo family yẹn wà?
Ifá sì ṣiṣẹ́. Family àwọn wo?
Àwọn Batala or what you said, mi ò mọ.
Every one of them, Èṣù láàlú, family Èṣù wà. Everybody, all the igbarúmọlẹ̀ tani, they have family, they have children, born children, tó ọmọ tó ń bí àbílẹ̀mọ bílẹ̀, ọmọ tó ń bí anybody wọ́n ń bí ó wà. Níbo ni ti Muhammadu wà? Níbo ni ti Jésù wà?
No, ṣẹ́rí ti historically, ṣẹ́rí traces sí Prophet Muhammad ó wà because ibi tí wọ́n sin sí ń bẹ ní kínní, ń bẹ ní Saudi Arabia.
Wọ́n ní ò lójú wọ́n ní ò lójú orí náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, is an empty empty tomb ni now.
Wọ́n ní kò lójú orí, wọn ò mọ bí wọ́n sin Muhammadu sí.
Irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ jí ká sniper, ẹ jí ká think. Wọn àwọn Àràbù ọkọ̀ lè máa fi wá build orílẹ̀-èdè tiwọn kàkẹ́ quiet tí bá fi Saudi Arabia one one eighty six.
Bros, ẹ wo Ẹ wo bros, ìgbà míì ṣe rí intense ẹ̀, ìgbà míì àwa gan máa ń ronú ẹ̀ náà. Kíní tá a ṣẹ̀ṣẹ̀ lọ, hajj tá a ṣẹ̀ṣẹ̀ lọ ní Ghana, it costs $7,000 for each person. Ní Ghana wọ́n máa fún wa ní what do you call, slot of 5,000 people.
So ẹ calculate $7,000 by 5,000 people, how much money is that? Irú owó yẹn lè change the living standard and the condition of our.
Ṣẹ́ni gbọ́ Sniper, ẹnìkan ní family Ọbàtálá ni mí. Ṣé ń gbọ́ ẹ ti rí?
Mo ti gbọ́. Ṣóyè yìí, ṣe rí owó yẹn nìkan, $7,000 times 5,000 people, ó lè change the living standard of the whole community Muslim Zongo tá a wà nínú Kumasi àtàkàrà yẹn. But we are there suffering. Àwọn míì lọ sí Mecca, wọ́n padà wá sí Ghana, even cannot even afford a square meal a day.
Sniper. Sniper.
Yes.
Ndógbè náà ló fún wa.
Ghana ní sniper o.
Oh, Twi làwọn mọ̀ sọ. Okay.
Haúsá ló ń sọ àti English.
Family Ògún ni mí.
Mo ń sọ mo ń sọ kìíní náà, Asanti àti Hausa.
Okay. Family Ògún ni mí.
Sniper, ẹ jọ ẹ̀hún sniper.
Family Ògún ni mí.
Ṣe mọ àyà tẹ sọ yẹn, 3353 yẹn, mi mo máa fi ń kírun, sniper.
Yes.
3353 yẹn, wọ́n máa fi ń kírun lóòótọ́?
Of course now. Ṣebí
Mo kàn ń rí ìrònú ẹ̀wọ̀n pé mo mọ bẹ̀yẹn lórí gan bẹ́ẹ̀ sọ, mo kàn ń tú ni o pé, ah,
Of course now.
MS àtúrẹ́ mi ó ti pẹ́ lẹ́nu Islam lẹ̀ díẹ̀ o.
Yes.
Ṣé máa fi bẹ̀yẹn kírun lóòótọ́ ni, sniper? Sọ fún mi torí mi mọ bẹ̀yẹn.
Kò síbi tí kò síbi tí wọ́n fi ń kírun náà.
Kò sí ẹ ṣe mọ̀
Okay.
No.
pé àwọn verses míì àwọn verses míì kan tá à ń fi
MS kí MS gbé bẹ́ẹ̀ sí bíbá ẹ̀hún thirty three fifty three kọ́wọn èèyàn wo nǹkan tó fẹ́ fi kírun. Ah, ó ṣọ́ọ̀kì mi o.
Of course à ń fi ń kírun.
Torí mo mọ bẹ̀yẹn lórí gan, ó yà mí lẹ́nu. Hey, ó ṣọ́ọ̀kì mi.
Ẹ jọ, ẹ ka comment.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá ti rí ìdí tẹ́ bá lọ tẹ́ bá lọ sí tẹ́ bá ka asbabu nuzul, ṣe rí i pé kéèyàn tó understand the Quran very well, àfi téèyàn bá mọ asbabu nuzul very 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 well.
Ka comment, àwọn èèyàn ń sọ̀rọ̀ comment.
Ṣe rí gbogbo àwọn verses tẹ́ ń rí inú Quran yẹn, ó ní reasons, all of them got reasons tí wọ́n fi wá. But àfi tẹ́ ẹ bá rí ìdí asbabu nuzul, and asbabu nuzul tẹ́ ń rí yẹn, ó ní asbabu nuzul that was the old old ones. Àwọn tí wọ́n wá àwọn asbabu nuzul ìsìn yẹn, wọ́n ń change ẹ̀. For example, tẹ́ bá wo verse kínní, Surat al-Tahrim, Surat al-Tahrim ní Surat al-Tahrim was purposely because of Maria al-Qibtiyya. But àwọn aláàfáà ní ìsìn tí wọ́n bá explain al-Tahrim, wọ́n ó sọ fún yín pé, ah, anabi máa lọ sọ́dọ̀ ìyàwó rẹ̀ kan, anabi ó wàá mu oyin, àwọn ìyàwó tó kù ò fẹ́ kí sọ̀rọ̀ oyin. It's got nothing to do with oyin. It was purposely about Maria al-Qibtiyya. But ìgbà tí wọ́n mọ̀ pé story yẹn, tí wọ́n bá rí, wọ́n mọ̀ pé asbabu nuzul ọ̀rọ̀ yẹn is very shady ni wọ́n fi change. So they keep changing it.
Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Ìdí ti ṣẹ́jú.
They keep changing.
Anybody ló ní claim bàbá ẹ̀ ni.
They keep change. They keep They keep changing it because ṣe rí mi, I always want to seek for the truth. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ míì tí mo gbọ́ lórí platform yìí, I go deep, I get time for research very well, very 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 well. But téèyàn bá rí àwọn ọ̀rọ̀ yẹn, àwọn aláàfáà míì tí wọ́n bá ti rí pọ́rọ̀ yẹn ò dáa, then they change the storyline. Tí wọ́n bá ti rí pọ́rọ̀ yẹn ò dáa. Bẹ́ẹ̀ tẹ́ bá Suratul Atarim was purposely because of Maria Al-Qibtiyya. Ìgbà tí wọ́n lọ gba Maria wá láti Egypt, òun àti àǹtí rẹ̀ tó ń pè ní Sirina, they were stationed in Hafsa house. Hafsa ìyàwó Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n gbé Maria sí. One day, anabi wá síbẹ̀, kò sí Maria nílé. Maria jáde, ó wá bá ẹ no, kò sí Hafsa nílé. Anabi, no, anabi wá bá Hafsa nílé. Bẹ́ẹ̀ ìjọ náà bí Maria dress ara ẹ̀ yáàyè gidigidi, ó wọ gbogbo àwọn kinní táwọn Egyptians yẹn máa wọ̀. Anabi wá sọ fún Hafsa ipe, ah, bàbá rẹ Umar ní kí n pè ọ́. Ìgbà tí mò ń bọ̀, mo pàdé bàbá rẹ lọ́nà, ó ní kí n pè ọ́ wá. Bí Hafsa ṣe jáde nìyẹn. Kí Hafsa ó tó dé, according to the story, wọ́n lànàbí ti ń bá Maria sùn.
Sharp sharp.
So
Kò sí rọ́ńbẹ́, bó ṣe wà nìyẹn, kò sí rọ́ńbẹ́.
So ìgbà tí Afusa wá padà dé tó wá bá ànẹ́bì pé ó ń bá Maria sùn, ibi tí Afusa ti fẹ́ mọ kígbe ní, "Ah, ah, kò bá rẹ." Ànẹ́bì bá ní, "Ah, kì í ṣọ̀rọ̀ gbé, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, no, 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 kò ní happen mọ́." Afusa wá kígbe, ó wá sọ tí Aisha fi gbọ́. This is the reason why This is the reason why tí aya wa fi sọ̀kalẹ̀ pé Aya wa sọ̀kalẹ̀ pé, "Oh prophet, why do you deny yourself what we have ordained for you just because of the scared of your wives?"
Padà sọ àyà kalẹ̀, sniper ṣe mọ̀. Ẹgbẹ́ tiẹ̀ lóòótọ́.
Sniper.
Ẹ ti mọ̀ pé òun gangan ló ń fabricate gbogbo àyà yẹn.
Ẹ máa dára wá ń bì báyìí o, sniper. Ẹ jọ̀ọ́ o, ó dẹ̀ pé ẹ máa dára wá ń bì yìí o.
Na bàbá bàbá wèrè ni.
Sister Mercy, èèyàn wa ni wọ́n ti pẹ́, kò ń ṣọdún yìí. Èèyàn wa ni wọ́n ti pẹ́ ti pẹ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sniper.
So ṣe rí
A nídìí yín bí báyìí.
Èèyàn wa ni wọ́n ti pẹ́ ti pẹ́, kò ń ṣọdún yìí.
pé Ṣe rí pé ṣe wá rí, ẹ wá tún mọ nǹkan tí according to the same verse yẹn o, Ọlọ́run wá ń sọ fún ànẹ́bí pé, "Ah, ànẹ́bí, kí ló dé tó fi fẹ́ enjoy ń táwa Ọlọ́run ní kó máa enjoy torí pé ó ń bẹ̀rù àwọn ìyàwó rẹ̀? Ah, ṣé dandan ní pé kó swear? Ṣé dandan ní pé kó make an oath to àwọn ìyàwó rẹ̀, kó fulfill rẹ̀ ní? No." Ṣé wá mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò wá kú síbẹ̀ o? Ọlọ́run wá tún sọ fún ànẹ́bí pé, à, gbogbo àwọn ìyàwó rẹ̀ yìí, àwa lè jẹ́ kó ọkọ̀ wọn lẹ̀, ká tún fún wọn ní àwọn tó dáa, tí wọ́n nímọ̀, tí wọ́n ní respect, tí wọ́n respect rẹ̀ ju àwọn eléyìí lọ.
Àwọn èèyàn á lè stand for.
Punish àwọn Punishment àwọn ìyàwó yẹn ní pé ànẹ́bí ò ní bá wọn sùn for one month, Maria nìkan ni ó máa bá sùn. This is the reason tí Maria fi lóyún tó fi bí Ibrahim. But tẹ bá wo asbabu nuzulu ọ̀rọ̀ yẹn nísìn, ọ̀rọ̀ oyin wọn mọ̀ sáà náà, ànẹ́bí lọ sọ́dọ̀ ìyàwó rẹ̀ kan ló lọ oyin àwọn ìyàwó yẹn torí jealous, wọn wá ń parọ́ pé à, ẹnu rẹ̀ oyin ti yí gbogbo ẹnu rẹ̀, ẹnu rẹ̀ rùn.
Pé kíní kan ta sánsán lára ìbí pef. Ẹ èmi náà mo ka kíní yẹn, wèrè ni bàbá Muhammadu yẹn, ó kàn ń bẹ́ bò lọ ni.
Bá jẹ́yàn náà, ta ló máa rẹ́sẹ̀ rèlè tí ò ní bù? Nǹkan tí mo like tó máa ń ṣe fún ni pé tó bá ti ṣe nǹkan, ó máa kọ́kọ́ gba accept mistake. Á kàn wọ ẹgbẹ́ ni, á kàn wò sí ni, á kàn ní ayé àkàndó ti sọ̀ kalẹ̀. So nǹkan tí mo rí pé ó ṣàpò fún nìyẹn, ó máa ń mú ayé àwa ní asap.
Ó jalè, ayé àsọkalẹ̀. Ó bẹ́rù sùn, ayé àsọkalẹ̀. Ó báyàwó níyàwó sùn, ayé àsọkalẹ̀.
Gbogbo ẹ̀ ní Ti Aisha náà, ṣé ms rántí pé ó ní òun ti máa ń lálàá rí Aisha lójú oorun? Pé wọ́n ti máa ń fi Aisha ràn òun.
Ẹ nà Ẹ torí pé ó fẹ́ fẹ́ ọ, torí pé ó fẹ́ fẹ́ ọmọ kékeré, ayé àsọkalẹ̀.
Àpọ̀pọ̀ yẹn Ó lágbára.
Ẹ wo àwọn téèyàn bá ní ìgbà míì, ó mọ yà mí lẹ́nu pé ṣé àwọn aláàfáà wa, ṣé wọn àwọn ìwé yẹn wọn ò rí ni àbí wọn yìí kà á ni? Kò yé mi. Ẹ wo ó ní ó ní ó ní ó ní
Wọ́n ti commercialize religion yẹn.
Olè náà fi ń jà wọ́n ti sniper.
ìwé kan ó ní Ó ní ìwé kan tí wọ́n ń pè ní Tabakat al-Kabir volume 1. Ṣé ẹ mọ̀ pé ìwé yẹn, tẹ́ ẹ bá ní $10,000 gan, ẹ lè rí rà, because initially ìwé yẹn wà common lórí, ó wà lórí Amazon. The last time tẹ́mi rí ìwé yẹn lórí Amazon, it was selling for $5,000. Ṣé ẹ mọ̀ táwọn Arab Arabu yẹn máa ṣe? Tí wọ́n bá ti rí i pé ìwé yẹn ti jáde ní anywhere, they will buy it. They just want the paper, that particular book out of the system. Ẹ lè rí ìwé yẹn níbi kankan. Ìwé yẹn, Ibn Ishaq ni wọ́n ń pè ẹ ló kọ ìwé yẹn. Ibn Ishaq tẹ́ ń ṣe ń rí yẹn, he was very close. Bàbá rẹ̀ tẹ̀lé ànẹ́bí, bàbá rẹ̀ bá ànẹ́bí rìn, so he was around. Gbogbo story tó kọ́lẹ̀, àwọn ìwé tí bàbá rẹ̀ kọ́lẹ̀ ni lòun náà copy. So he was the just next generation after the prophet. But kò síbi tẹ́ bá ti wáwé yẹn, ẹ lè rí volume 3, 4, 5 up to 8. It will tell you the life the kini history of the prophet. Wọ́n ń pe ìwé yẹn ní Sirat al-Rasul. But That particular one ti Ibn Isa
Yeah, I have it. Ibn Ishaq, yeah, he's online now.
no kì í ṣe Ibn Ishaq.
Yeah, Sirat Rasulullah.
Siratu Rasulillah.
It's over 800 pages now. Ó pọ̀ gan.
Ó ní different. Ẹ wo ìkan tí wọ́n ń pè ní Tabakat al-Kabir àbí yes, àbí Tabakat al-Kubra. You cannot find it anywhere. Tẹ́ bá rí ìwé yẹn, Àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ is very dangerous. Ìgbà náà lẹ́rìí the real ṣẹ́rí gbogbo ohun tí wọ́n ń kọ́ wa àti gbogbo ohun tí wọ́n wá kọ́ wa after yẹn, they all came after, but the real stories, you see them in Ibn Ishaq. So this is the reason why tẹ́ bá rí pé àwọn imam wa fẹ́ ṣe reference, they don't like using Ibn Ishaq. They will tell you kìíní daif ní Ibn Ishaq is not a good source, but they would rather want you to believe in Ibn Sa'd àbí At-Tabari. But Ibn Ishaq tí wọ́n sì ń sọ yìí, he teach even Imam Malik tó kọ the first book of Hadith tí wọ́n ń pè ní Al-Muwatta. Al-Muwatta yẹn in the first book of Hadith, Ibn Ishaq is a teacher to Imam Malik tó kọ Al-Muwatta. So why would you tell us that Ibn Ishaq is a fake source, but his student mom is a right source?
Doing everything to cover Muhammad shit.
So sometimes àwọn ọ̀rọ̀ yẹn mi àfi kéèyàn kàn mọ́, because sometimes you know, how would Ibn Ishaq, how would you discredit him, but rather his students in the first book of Hadith? Ṣe rí i pé tí wọ́n bá ń sọ̀rọ̀ Hadith, wọ́n yìí ti ẹ̀ sọ̀rọ̀ Imam Malik máa anymore. Now it's about Buhari, it's about Sunnah and Nisai, it's about all these ones that they have all fabricated by themselves. So there's problem. Problem dey, there's problem. Tí mo bá wo even the way our book was compiled, there's a problem. We are the same people ta ní kíní ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá direct. Why is it that n tó wá látọ̀dọ̀ Ọlọ́run direct, láti ọ̀dọ̀ Ọlọ́run, nígbà tí prophet wà nílé ayé yìí, prophet sọ fún wa Muslims yìí pé tẹ́ ẹ bá fẹ́ kọ́ Quran o, go to these four disciples of mine. Ó sọ ó kọ wọn, Ibn Kab, kìíní, Abdullah ibn Mas'ud. He categorically told us, go to these four people. But nígbà tí prophet kú tí wọ́n fẹ́ compile Quran, Abdullah ibn Mas'ud was alive, but the reason is because he had issues with Usman. Usman ò pé síbi tí wọ́n ti kọ Quran. Usman ò pé. Then they went and called who? Zaid bin Thabit. Zaid bin Thabit was not even a Muslim when Usman, when Kini was with the prophet. Nígbà tí ó ń kọ gbogbo verses fún prophet yẹn, Zaid bin Thabit ọmọdé tiẹ̀ ni, he was not even a Muslim. So why would Abdullah bin Mas'ud be alive? Ó wà ní, kì í ṣe pé ó ti kú o. Wọ́n wá fẹ́ kọ story rẹ̀, wọ́n wá pe Abdullah ibn Mas'ud, wọ́n wá pe ẹni tó ń gbọ́ from somebody. So after they compiled the Quran, Abdullah ibn Mas'ud came out and said, no, there are fabricated verses in this Quran. This is not what I used to recite for the prophets. So there's problem from onset, there's problem. One thing I've and tell me notice now as I'm speaking to you, ni pé Prophet Muhammad sallallahu alaihi wasallam ó wá for àwọn Arab ni. Ó yẹ every other generation should have their own. Tó bá tiẹ̀ jẹ́ pé ó wà nìyẹn o, every tribe must have their prophets and their religion. Bí mi ṣe rí kinní yẹn nìyẹn, because àwọn ọ̀rọ̀ yẹn, you can tell ipa àwọn ọ̀rọ̀ yẹn had nothing to do with us, had nothing. After the death of, ìgbà tí prophet kú tán, ìjà ni wọ́n ń jà even among themselves. So Usman as a successor to the prophet, wọ́n pa á nínú mọ́sálásí. Ali, wọ́n pa Ali. Kínní, Imam Hassan, wọ́n pa á ní. Muawiya, bí wọ́n ṣe ń bára wọn jà nìyẹn. Eléyìí ó jà, eléyìí ó jà, eléyìí ó jà, bí wọ́n ṣe ṣe nìyẹn o, títí tí wọ́n fi spread the Islam títí tó fi débi táwa náà wá gbà. So there's problem, there's big problem.
Pàṣẹ mọ́ gbogbo àwọn tí wọ́n ní wọn gba ọ̀rọ̀ wọn gbà yẹn, wọ́n ní tó bá rí pé ẹni yẹn ti hùwà kan pé ó parọ́ rí, Wọ́n ní nǹkan tí wọ́n ṣe gbàgbà rẹ̀ nìyẹn tó sọ fún wa ń lè ké òun mọ̀ sọ.
What's the okay, for example, like Ibn Shihab, a ní imam kan tí wọ́n ń pè ní Ibn Shihab Azuri. Ibn Shihab Azuri, tabi, tí wọ́n bá pè yàn ní tabi, it means somebody who lived immediately after the death of the prophet. So a tabi yìí ni, but he used to be a very very good scholar. Ó kọ àwọn ìwé pípọ̀. Ṣe rí gbogbo àwọn books of hadith, àwọn tí wọ́n kọ hadith, a lot of them, a lot of their teachers had to go through him, but wọn ò gba hadith rẹ̀. Wọ́n ní irọ́ ni gbogbo hadith tó kọ. You know the reason why wọ́n ló parọ́ rí? Irọ́ wo ló pa? Irọ́ tí wọ́n ló pa ní pé nígbà tí the Zubairis capture Mecca, ṣe mọ̀ pé wọ́n ti capture Kaaba yẹn rí, tí wọ́n wó lù, tí wọ́n wó kalẹ̀ rí. Ìgbà tí àwọn Zubairis, ìgbà tí wọ́n capture Kaaba, Khalifa wa fẹ́ kí wọ́n máa ṣe, because ṣẹ́rí hajj yẹn, ìgbà náà ló máa generate income fún wọn nígbà náà. Tó wọn wá ríbi, wọn wá ráyè lọ sí Mecca lọ ṣe tawaf ní Kaaba. Khalif yẹn wá bi Ibn Shihab Azuri pé, ah, ṣé o lè invent any hadith to say pé tá a bá tiẹ̀ lọ sí Mecca ní Mecca, tá a bá lọ ní Mecca, a lè lọ ṣe ní Jerusalem? Ó wá invent hadith pé tá a bá lọ kíní yẹn, pilgrimage ní Mecca gan, a lè lọ ṣe ní Jerusalem. So for this thing that he did, this is the reason why any hadith tó bá ti jáde tí ìsinádì rẹ̀ yẹn tí ó kọ Ibn Shihab Azuri bá ti wọnú ẹ̀, táwọn àfáàfin máa sọ fún wa pé is doif. So that is the reason. Tó bá jẹ́ pé the person is associated with anything lies before, to any hadith, kódà kó tiẹ̀ jẹ́ pé òótọ́ làdís yẹn tó kọ, ó kọ àfáà yẹn bá ti wà nù line of the narration, then it means that hadith have problem.
So Sniper, ẹ wá wo tí mo wá fẹ́ sọ lélẹ̀ mú ìgbà tó sọ fún wa bẹ́ẹ̀ pé ẹni tó bá ti ṣe nǹkan báyẹn pé onírọ́ ni, ká má gbàdí sí ẹ gbọ́. Kí wá lóde tó yẹ pé nísìn àwọn àáfàá máa ń ṣe bẹ́ẹ̀ o, tá bá ka nǹkan fún wọn nínú bóyá Sahih Muslim àbí Sahih Bukhari, tí ibi ibẹ̀ yẹn tó bá ti jẹ́ pé ó dì wọ́n mú lẹ́pọ̀n àbó di ọrùn wọn mú, wọ́n wá ní dọ̀yìfù níbi ibẹ̀ yẹn. Wọ́n pé gbogbo Sahih Bukhari ní dọ̀yìfù, wọ́n á níbi pé ibi nọ́mbà ta kà tán sínsìn, wọ́n á ní dọ̀yìfù.
Okay, ṣe rí Muslims àpò, we have different sects. A ní àwọn Muslim tí wọ́n ń pè ní kínní almuhajirun àbí ali sunna wa jamaat. Ṣe rí àwọn tí wọ́n jẹ́ hardliners ali sunna, anything you see there ipe anabi bá ọmọ 6 years sùn anabi, they will even tell you with joy because àwọn rò pé it is a right thing to do. They don't have any problem. Àwa tún ní àwọn reformists tó jẹ́ pé àwọn hypocrites, even though they know it is in the books, but because they know pé àsìkò or time tá a wà ní ìsinyìí ò ní favour gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, they will want to defend it. So that is the issue. Aláwọn tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, if you tell them today, they will tell you, yes, it happened and God asked him to do it, that is why he did it. They will tell you with confidence. Àwa tó láwọn tí wọ́n sọ fún yín pé, ah, irọ́ ni, irọ́ ni, ah, no, no, àwọn kan wọ́n lọ kọ torí pé wọ́n fẹ́ bọ́ orúkọ prophet jẹ́. Àtún láwọn eléyìí náà.
Sniper, bẹ́ẹ̀ ni àwọn kan tiẹ̀ lémi yẹn, wọ́n làwọn la kọ́ mi báyìí, wọ́n làwọn táwọn àmì la kọ́. Sniper, èèyàn kan wá lọ́jọ́ kan, àwa sọ fún pé ànábì gbàyàwó ọmọ ẹ̀, kò mọ̀ pé inú Quran ló wà. Ó dẹ̀ ti sáré sọ fún wa pé àdìsí yẹn òun ò lè gbà á. A bá ní Quran ni, kò ń ṣe àdìsí. Ìgbà tá a fi hàn, ó bá láwa la kọ Quran yẹn, ó lóun máa lọ bá fa òun àti ìrà nìyẹn kó padà dédé ni.
So bó ṣe
Alálejò kan ẹ̀hún Abdul ka, ẹ má bínú, mi lè mi mọ.
Abul Abul Khair.
Ok, Abdul ka, ẹ káàbọ̀.
Abul Khair, Abul Khair.
Ẹ má bínú, ẹ àwọn mi ò fi bẹ́ẹ̀, ẹ má bínú, ẹ káàbọ̀.
Kò sí Kò sí scan, kò sí scan.
Bọ́dà wa, ẹ káàbọ̀.
Ẹ̀kú àtàwọn, ẹ̀kú ètò.
Wá dá sí ẹ̀hún nǹkan tẹ bá wa tá à ń sọ ni pé a béèrè pé kí ni èrè obìnrin nínú Islam láyé yìí àti lọ́run, àti tó bá jẹ́ pé Allah gbọ́, Allah jẹ́ ó gbọ́ gbogbo èdè.
Kí ló dé tí a lè kírun ní Yorùbá, tá a lè pèrun ní Yorùbá, tó bá jẹ́ pé Allah àti Saudi yẹn, ilẹ̀ wa náà ló wà, póun náà ni ó jára ilẹ̀ wa? Kí ló dé tí a lè kírun ní Yorùbá, tá a lè pèrun ní Yorùbá? Kí ni èrè obìnrin nínú Islam láyé àti lọ́run? Yà, ẹ káàbọ̀.
Náà, ìbéèrè méjì lẹ béèrè yẹn.
Ṣé Ó ti lọ?
Ṣé ń gbádùn mi? Ṣé ẹ wà pẹ̀lú mi?
Ó ti lọ.
Are you with me?
À ń gbọ́ yín, sir.
Ìbéèrè méjì lẹ béèrè. Ń wá dáhùn rẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Àkọ́kọ́ nípa ìran Àná Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba ó ní àwọn ànábì oríṣiríṣi tó pọ̀. Ó sì ní bí ó ti rán kó wa wọn ní iṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ àná Muhammad ó rán sí gbogbo àgbáláyé. Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ẹ̀rí náà sì wà nínú Al-Qur'an. Èyí òun wà báwọn. Ṣé wá rí ká fi èdè ká fi kírun ní ìrun tó bá ti jẹ́ ìrun wákàtí márààrún o, àná Muhammad fẹ́ ká máa kí i gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé rẹ̀, nítorí a rí àdìs àná Muhammad tó ní sọ̀lú kama ra'aytumuni usalli. Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi?
À ń gbọ́ ẹ̀bọ̀ àgbàdo, à ń gbọ́ ohun tó ń sọ.
Pé Ẹ máa kírun bí bẹ́ẹ̀ ti rí mi bí mo ṣe ń kí i.
Ó dàbí ànábì yẹn olórí búkú ẹ̀dá ni.
Ṣé wá rí níbi
Kí n máa kí látọ̀yọ́, kí n máa kírun nǹkan tó ń kí níbi tó ń kí.
ta ta
Kó bàjẹ́ fànàbì.
Ṣé ẹ lè fún wa ní evidence, ẹ̀rí níbi táwọn ti ní ká kírun bóun ṣe kírun?
Àkọ́kọ́ náà àkọ́kọ́ náà Àkọ́kọ́ náà, kí n tó sọ nǹkan kan ní àyè, tó bá já sí pé ẹ fẹ́ jẹ́ kí a gé la
Ẹ má bínú àfa, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo ti gba máìkì báyìí, ẹ má bínú. Mo mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ má bínú.
Ẹ dákun, ẹ má jẹ́ ká sọ èdè.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ.
Now now
So tẹ́ bá ṣe máa fún wa lẹ́rìí níbi tí ànábì ti ní bóun ṣe ń kírun bẹ́ẹ̀ náà ni kẹ́ máa kí pẹ̀lú èdè ohun èdè Lárúbáwá yìí.
Òun náà mo sọ òun náà mo sọ fún
Ok, kẹ́ fi orí tó wà ní Quran. Ok, ẹ ṣe.
Àdìsí rẹ̀ náà mo sọ fún yín nísìn pé ànábì ní sọlú kàmá ra'aytumuni usalli.
Àdìsí wo? Kí lorúkọ àdìsí náà? A fẹ́ kà á ni. No, ẹni sọ a fẹ́ kà á ni. Ẹ sọ alẹ́ tó máa bá wa ṣe jáde níbi wa. Kí lorúkọ àdìsí náà?
As in, àdìsí ni mo kà fún yín.
Ẹ kí lorúkọ àdìsí náà? Nọ́mbà àwa fẹ́ gbé jáde ká kà nǹkan tẹ́ sọ ni. Táwa bá sọ nǹkan sí, a máa fún yín lẹ́rìí.
Ẹ ṣẹ̀ṣẹ̀ lọ sá
Ṣe ẹ nǹkan tá à ń sọ tí yìí?
Ó tẹ o, mo ti gbọ́ ohun tẹ́ ń sọ yé.
Bẹ́ẹ̀ni, a fẹ́ ẹ̀rí tá a máa fojú rí báyìí. Kò ń ṣe wọ́n ní wọ́n pé.
Èyí ò wá ṣe èyí ò wá ṣe wàhálà. Ṣé a mọ̀ pé
Ẹ jẹ́ gbé ẹ jẹ́ gbé Quran nìkan sínsìn. Ẹbí àpẹẹrẹ lélẹ̀, ẹ̀rí ni wọ́n fún yín yìí, ṣe ti rí?
Hello.
Now
A wà pẹ̀lú yín àfa. So ibo la ti lè rí nǹkan tẹ́ sọ yẹn?
Ẹ gbọ́ nǹkan tí mo ń sọ yé dáadáa.
Mo gbọ́ ẹ ní ànábì ní ká máa kírun ní èdè Lárúbáwá ìrun wákàtí 5.
Mo ní wípé ẹ máa kí
Mo wá ní ibo la ti máa rí káwa náà lè kà.
ẹ Àdìsí eléyìí ń ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ bá yín mú ibi tó bá wà wá nítorí àdìsí pọ̀ débi pé àmọ́ mọ́ pé
Ẹ ibo ló wà?
Abọ́rúbọyè, abọ́rúbọyè gbogbo abọ́rúbọyè.
tẹ́ bá wọnú sọ Bukhari, ẹ bá pàdé.
Ẹ nọ́mbà kíni?
Kódà báyìí èmi náà lè máa bá yín ṣàkẹ́.
Nọ́mbà kíni?
Ẹ̀mí náà fẹ́ máa bá yín ṣàkẹ́ báyìí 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 báyìí.
Ẹ ok Ok, ẹ hàn Mr. Adékúnlé yìí ní sùúrù fún wọn lọ́wọ́ tí ń ṣàṣẹ.
Abọ́rúbọyè gbogbo ní.
Abọ́ ìbọn yìí ṣe.
Ṣẹ́rí nǹkan tó máa ń bí mi nú, ṣẹ́rí nǹkan tó máa ń provoke mi tí bá wà ń sàlẹ̀ lélẹ́yìí.
Mr. Adékúnlé, ẹ má ti bínú ẹ má ti Mr.
Àtàárọ̀ tẹ́ni yìí ti wà ń sàlẹ̀ ló ti Ẹjọ ẹjọ ẹjọ, olówó èkó, ẹjọ, one minute, ẹjọ sà, ẹjọ sà, ẹjọ make a point rẹ mọ̀ pé màá sábọ́lẹ̀ padà.
Adékúnlé.
Wípé ẹ mọ̀ pé àtàárọ̀ lẹ ti wà ń sàlẹ̀, lẹ ti mọ̀ pé ọmọ àbẹ̀rẹ̀ evidence lọ́wọ́ yín. Bí pé ń sì fi sọ pé ànábì ó bọ́ ọmọ ọdún 6 sùn, evidence ẹ wà. Tẹ bá máa sọ̀rọ̀, ẹ má bilẹ̀ máa mọ̀ pé àwọn tó máa bí bá wọn lọ́pọlọ. Ẹ má dédé máa sọ pé ẹ a mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀.
Kò sí kò kò sí
Tẹ bá máa bá a sọ̀rọ̀, ẹ fún wa ní evidence. Nǹkan tẹ́lẹ̀ fi convince bá wa ta wà ń bì báyìí nìyẹn.
kò sí
Ẹ má máa pẹ́ ẹ fẹ́ lọ mú nǹkan kan wá.
ẹ mọ̀ ẹ máa
Ẹ má máa sọ pé nǹkan tẹ́ ń gò lórí yín. Ẹ máa sọ pé ànábì ó bá igi sọ̀rọ̀, igi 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 wó lulẹ̀ ó. Anybody ló lè sọ yẹn náà. Táwa náà bá sọ pé olórí burúkú lànà bì, àwa náà ní pé à tẹ bá sọ pé kí ni ẹ̀rí àlẹ́rìí, nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa nìyẹn. But àwa lẹ́rìí gbogbo nǹkan táwa ń sọ. Ẹ̀yin ò kí ń ni ẹ máa sọ pé ẹ̀ṣẹ̀ ń wà. Báwo lè máa dédé sọ̀rọ̀?
Ẹ mọ̀ pé ìlú òyìnbó tàwa ń sìn, bá dédé sọ orúkọ bẹ́ẹ̀ bí pé idiot idiot ni yín ni.
Mr. Adékúnlé, wọ́n làwọn fẹ́ mẹ́rìí wá o. Mr. Adékúnlé, ẹ ní sùúrù náà. Mr. Adékúnlé, wọ́n làwọn fẹ́ mẹ́rìí wá.
Ẹ má sọ̀rọ̀ pẹ̀lú evidence.
Ẹ ní sùúrù, Mr.
Olówó Èkó, point mi ni pé kẹ́ tó kọ́kọ́ sọ, ẹ mú ẹ mú point yín wá.
Adékúnlé. Ẹ ní Mr. Adékúnlé, ẹ ní sùúrù.
Ẹ má máa sọ pé ẹ fẹ́ lọ, máa sọ pé ẹ fẹ́ lọ wá, irọ́ ló wà ń bẹ̀.
Mr. Adékúnlé, ah, wọ́n làwọn fẹ́ mú ẹ̀rí wá, ẹ ní sùúrù fún wọn.
Ok sir.
Kò ní dàbí pé àwa púpọ̀ lórí wọn. Wọ́n làwọn fẹ́ mú ẹ̀rí wá.
Ẹ̀rí kọ́.
Àfa, ẹ má bínú, mi lè pé orúkọ yín, ẹ má bínú, ẹ má bínú.
Ṣé ẹ ṣé ẹ ti
So èmi ń dúró de ẹ̀rí yẹn.
ṣé ẹ ti ṣé ẹ ti ṣé ẹ ti ṣé ẹ ti ṣe ṣé ẹ ti ṣe sùúrù báwọn?
Ẹ má bínú, ẹ má bínú, àfa. Bẹ́ẹ̀ni, wọ́n ti ṣe sùúrù. Ẹ mẹ́rìí wá, ẹ má bínú.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ẹ̀sìn.